Sọ fún pé tí bá ti gẹ́sẹ̀ òsì ẹ̀ bù wá, màá lówó. Ẹ̀ kò sí wàhálà, ẹ má wọlé mọ́ṣẹ́ ọmọbìnrin kan sùn kódà wáìsàn tí lówọ̀ ẹ màá bọ́ ẹsẹ̀ sí ẹ sí, màá bọ́ ẹsẹ̀ sí ẹ, ẹsẹ̀ òsì àná. Ẹ ló bàbá ẹ kò sí wàhálà, mo ti gbọ́.
Ìyá mi, ìyá mi ò sọ̀rọ̀ mọ́ nígà. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ́ nígà, ẹ máa gbọ́ mi o.
Ẹ dé, àǹtí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Àǹtí, kí ló dé?
Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ́ nígà.
Kí ló dé?
Ẹ máa gbọ́ mi o.
Kí ló dé?
Ṣé bí ẹ̀yin lẹ fẹ́ bu ẹsẹ̀ ọmọbìnrin kan? Ẹ ó dẹ̀ ti ìgbà tẹ́ ti wọ aṣọ dúdú bíi ti èṣù ni mo ti mọ̀ pé oníṣẹ́ àìdá ni ẹ̀yin fẹ́ bu ẹsẹ̀ mi. Ìtorí irú yín ni mo fi máa ń múra dání láti ilé, torí ẹ̀yin gbọ́mọgbọ́mọ ti pọ̀.
Ẹ dẹ́ máa wo àǹtí, mo kàn prank yín lásán ni.
Ẹ ṣe máa máa prank mi, ẹ lẹ́ fẹ́ bu ẹsẹ̀ mi, ẹ prank mi.
Wàláì, mò ń ṣeré ní ẹjọ́ tó wọ́n.
Ẹ lè prank mi.
Mo ń prank yín ní ẹjọ́.
Ọ̀rẹ́ mi kan tó lò ní last week, ẹ bọ́ ṣe wọṣọ dúdú tó fi lò náà nìyí.
Má bínú.
Ẹ wá lẹ̀ prank mi.
Mo prank yín.
Àti last week yẹn mo ti múra yín dání pé màá pàdé yín. Ẹ wá lẹ̀ prank mi.
Ẹjọ́, má bínú, mo ń prank yín.
Ẹ prank mi.
Ẹjọ́, má bínú, prank yín. Má bínú, mo ń prank yín.
Èmi náà prank mi o. Ẹ mọ̀ pé èèyàn gbọ́dọ̀ mọ ìdíra dání nísìn.
Ẹni pé nǹkan tí mo ṣe Kò sí ọ̀kan bẹ̀.
Ẹ wò, kò sí nǹkan tó ń bẹ̀. Ẹ wá prank mi.
Tí yín ti ta lẹ́nu.
Yẹ́! Yẹ́!